Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìlú tó yẹ pé àlàáfíà ni, ìlú tó yẹ pé gbogbo ń tó bá débẹ̀, gbogbo nǹkan àwọn tí wọ́n ń wò wá, tí wọ́n wà ní Canada, wọ́n máa kiri. Ṣé ìlú eléyìí yẹn wà jókòó sí? Mo wá kó mẹ́rin, mo wá jókòó bí. Wọn ò talẹ̀, wọn ò di nǹkankan, wọn ò gbé yín ní nǹkan, wọn ò ṣe. Mo wá ní ọ̀run ni mò ń wá. Ìgbésẹ̀ lóde. Ẹ ṣé mo wá jayé ni? Ẹrú mo wá ṣe, ẹrú ìlú lèmi, wọ́n sì ṣe é pẹ́ nítorí wọn mo ti èmi ti sáìn lọ́dọ̀ Ọlọ́run ni mo fẹ́ sin Ìwó títí tọ́lọ́run ò pè mí sọ́dọ̀. N ò sì mú nǹkan kan wáyé, n ò lè mú nǹkan kan lọ. Èyí tí ẹbẹ bá rí tá à ń wọṣọ tá à ń dádé, ìtorí kálíbà gbé òwò dání. Tẹ́bá rí tá à ń dán à ń ṣe kálíbà máa rí mi nírìí. Kìí ṣe pé bóyá kìíní èmi náà lè máa ṣe pé kẹ́ máa wọ ẹ máa ẹbí kákan wọ white náà ní tí wọ́n wọ̀.
Apàkájà.
Ẹbí kákan àbí.
Apàkájà.
Mo lè ṣe yín, èmi náà lè máa wọ white kí n sì pọ̀ pa láì kan máa káàkiri. Wọ́n mọ́ láti jẹ́ kí nǹkan tuntun tuntun, ọ̀tún ọ̀tún lọ́jọ́ gbọ́dọ̀ máa yọ.
Alhamdulillah.
A gbọ́dọ̀ ẹ̀sìn tó jẹ́ ẹ̀sìn baba ńlá yín, baba ńlá wa, ẹ̀sìn tó mọ Ọlọ́run ọba ní.
Allahu Akbar.
Ìwọ tó bá wá mọ̀ ẹ̀pẹ́ ẹ̀sìn tó mọ Ọlọ́run lọ́kàn ló ń ṣe, àbí tó bá tó mọ ẹ̀sìn ní ìyókù, tó bá mọ Ọlọ́run mi ìyókù, èmi ọmọ Ọlọ́run mi ò, èmi ọmọ ti yín o, lórí ọ̀pọ̀ àwọn míì wà, ọ̀pọ̀ àfáà míì wà tó yẹ pé kò mọ Ọlọ́run lọ́kàn. Tíntìn ní orí tí wọ́n ń jórí ma ní gèdègèdè tí wọ́n ní ẹ lọ máa ẹ rà fámi gan tí ó yọ lọ bò sálé yín. Òbá àbá tó bá ní ọlọ bò sálé yín kì í sáfà olóòsàn. Kì í ṣe ẹ̀sìn àbáláyé, ẹ̀sìn tó ṣẹ̀ dé láìpẹ́ yìí ni, ẹ̀sìn tó ṣẹ̀ dé láyé àwọn Ọbàtálá, ayé àwọn Ògún, ayé àwọn Ọbàtálá nìkan ní kíní rí ìlọba ní Odùduwà, bàbá tí ń jẹ́ bàbá tó dúdú wà wọn, Ọbàtálá nìkan ló bá nífẹ̀ẹ́ ńgbò sì bá ń bẹ̀, ó tún wíìnì rẹ̀. So Oòduà wà bọ̀ yìí, ẹ̀ńtọ́ nà mọ́lẹ̀ tó fi yà jẹ sẹ́yìn ní tó wá máa bọ̀ ṣé yọ tí wọ́n bá jẹ́wọ́ tó lùyàn ní ìsìn tó gbà mọ́lẹ̀ tó wá jọba lórí ẹ̀, ṣé ọ́ lọ́ máa forí balẹ̀ fún?
Ó ṣe é wọ̀.
So Odùduwà kò bọ́ Bàtálá, Odùduwà òrìṣà gorí.
Ọjà.
Oòduà ti ó tún ti lọ, Ọlọ́run ti mú sọ́dọ̀ kó tó di pé Ṣàngó dé. Ìgbà Ṣàngó ò tí ì ju 1,000 years lọ, 1,000 ò tí ì pẹ́ ìjẹrin bẹ̀rẹ̀. Ké pẹ́sẹ̀. Ebi màmá àwọn bàbá wa yá àlá o, hundred and kí ni wọ́n ní sí 120. Kéèyàn wo màmá tó bí wọn, kéèyàn tó ń wo màmá tó ká máa yọ́pò ní 1,000, ìgbà wo ní 1,000? Ẹ̀sìn tó sẹ̀ délẹ̀ sí òòṣà àjòjì ní bẹ́ẹ̀ ká bá ń tàn yín tipẹ́tipẹ́, ẹ má gbà. Ẹ̀sìn tó mọ Ọlọ́run lọ́kan ó lẹ̀sìn tá a bá lọ́wọ́ àwọn bàbá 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 ńlá wa. Ó ní ẹ̀sìn tá a bá láyé, ó lẹ̀sìn tó jẹ́ ìṣẹ̀ǹbáyé. Ṣùgbọ́n gbà wọ́n kó lúlú pọ̀ mọ́ sàpà tí a mú tí a ní tí a tó wá di pé wọ́n ń fi ẹ̀yìn àbámọ́dá tí a fi ń dẹ́rù bá àwọn ọba. Ìyẹn gbọ́dọ̀ bàbá mọ́dá dẹ́rù bèbí ọkàn nínú yọ.
Lọ́kànlẹ̀ nìkan ní ẹ má dé, ẹ má lọ yídì wọn, ẹ má lọ ẹ má bọ̀, àjọ jẹ lọ́wọ́ yìí dé bẹ́ẹ̀. Ẹ lọ́ mọ ní bẹ́ẹ̀ ni. Ẹ wọ́n ti ṣe nǹkan kan bẹ́ẹ̀ mọ̀ ní ibi wọn, ibi ńgbà mo dé ibi à ń ṣe nǹkan sí mo wá fẹsẹ̀ tẹ́ dáadáa.
Allahu Akbar. Allahu Akbar.
Ẹ ọ̀rọ̀ lọ́lọ́run mi. Wọ́n kọ́ ló dá mi. Wọ́n máa wá sọ̀rọ̀ bí Elédùmarè. Àwọn nǹkan tí wọ́n fi ń tà wọn bàbá wa jẹ, wọn ò gbọ́dọ̀ fi tàn yín jẹ o.
Fi dẹ́rù bà yín.
Ẹ má fi jẹ kí wọ́n fi dẹ́rù bà yín. Oògùn kan ò sí, Ọlọ́run ló lóògùn. Nígbà gbogbo olóògùn bá kó ewé dóngóyárò, ewé mọ ní gèdègèdè, ewé gbogbo ẹ̀ ńgbọ̀ bá kó jọ, kí ni ó tún rí? Ọlọ́run jẹ́ ọjẹ́ o.
Allahu Akbar.
Ajẹ́pẹ́ gbogbo tó kójọ ó kàn fi ṣe kinní fún wọ. Wọ́n mọ̀ ẹgbẹ́ àwọn nǹkan tí mò ń sọ yìí, ó ń bo oúnjẹ lọ́wọ́ àwọn olóògùn kan. Ṣùgbọ́n n lè sọ pé torí pé ìwọ olóògùn ó jẹun kí n jẹ́ káwọn ọmọ mi wà ní òkun. Irọ́ o, nítorí n tí mò ń sọ yìí, àìmọye èèyàn náà ni wọ́n máa jákò ní ẹ̀ lónìí. Lónìí, èmi gan-an, èmi kì í kà pọ̀. Ẹ gbàgbọ́ nú Ọlọ́run tẹ́ ẹ̀ rí. Ntọ́lọ́ ń kọ́ sọ nínú Al-Qur'an.
Alif Lam Mim.
Bẹ́ẹ̀ni.
Dhalikal kitabu la rayba fihi hudan lil muttaqin.
Ó ní eléyìí ní ìwé tó jẹ́ pé kí ni?
Hudan lil muttaqin. La rayba fihi.
Nígbà tí ọkọ̀ sọ nǹkan tí ọkọ̀ sọ fún èèyàn ní pé àlàdínà yìí.
Yu'minuna bil ghaibi.
Ìdíkẹ́ ibẹ̀ ni kò ti dúró. Ẹ̀yin tẹ́ ẹ gba ẹ̀ tẹ́ ẹ rí, èèyàn ní pé òun Ọlọ́run. Ẹ̀yin tẹ́ ẹ gbàgbọ́.
Allahu Akbar.
Ntọ́lọ́ sọ fún yín nù o. Ntẹ́ ẹ rí pé òun ẹ̀ lè rọ́lọ́ láíláí. Ọba gangan ò ṣe é rí, èmi kọ́ lọ́ba. Bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ kí Ọlọ́run kàfà wá ṣe àkóso ní Ọlọ́run gangan ní Olúwa Ìwó, Ọlọ́run Ìwó, Ọlọ́run gangan lolúwo. Èmi kọ́ lolúwo. Ọlọ́run ní ń darí Ìwó. N tí ń jólúwo nù, èmi kọ́. Ẹ bá ń gbọ́ Aláàfin, Ọlọ́run la láàfin. Ọlọ́run gangan fún rẹ̀, èèyàn ò lè fojú rí.
Allahu Akbar. Allahu Akbar.
Ọba yẹn ló sọ, yẹn ló fi sọ pé Al-Malik ziloli láì. Nítorí o ní ṣàkóso ìlú, èmi ò tó ṣàkóso ìlú yìí. Àbí tọ́lọ́run ọba bá fún alọ́gbọ́n ẹ̀.
Alhamdulillah.
Ọlọ́run ọba bá ní ìbá ṣe tiẹ̀ mọ́ ní tó bá ní kí n ya wèrè mọ́ lọ́nu. Ẹ ní ìbá ti ṣe tọ́lọ́run mọ́. Ẹjọ́ tí n bá ti fi nǹkan tí mò ń sọ yìí, ẹjọ́ tí n bá ti sọ, nítorí tó fi mẹ́mi wá sí ìwé pé kí n wá ṣe ipò yìí. Tó bá jẹ́ pé kèye kò fẹ́ ṣe, kò fẹ́ jẹ́ máa sọ nǹkan báyìí, àwọn èèyàn ní kí n dákẹ́ kí n má sọ, n gbọ́dọ̀ má sọ, tí n bá ti sọ, mo ti kú òkú mi. Èmi kọ́ ọmọ ga jù lù, èmi kọ́ ọmọ lówó jù, èmi kọ́ ọmọ kúrú jù, èmi kọ́ ọmọ sanra jù, èmi kọ́ ọmọ tẹ́rẹ́ jù. Ọmọ ẹ pé mo lè sọ ohun tó ń fẹ́. Ọmọ ẹ pé ntí àáfàá mi gùn á.
Tí ò tó bẹ́ẹ̀.
بلغ ما أنزل إليك من ربك وإن لم تفعل.
Èmi kọ́ mo gbókúta wọn o.
وما بلغت.
Láwọ́láwà láàkó wà. Ní pé ntí ń jẹ́ bẹ́ẹ̀ ni pé wọ́n ní wọ́n pe Áúlá kó wá gbé òkúta yìí. Kò gbé. Wọ́n bá kú pé kùwátà wọn náà wá gbé, ó bá gbé, ó lòun ó ní Áúlò ò lè gbé, kùwátà ò lè gbé, àfọlọ́.
لا حول ولا قوة إلا بالله.
Kò sí, èmi ò lè Gbé o, ṣùgbọ́n ń jọ́ tó lọ́n ti pàṣẹ pé ọya kókò mẹ́rin aláì àkótó kankan.
Allahu Akbar.
Bó ṣe lóun bó ṣe ní wọn gbogbo ìsàlẹ̀ ń forí balẹ̀ fóun tó àsòfúyẹ́.
Allahu Akbar.
Àṣìgbọ́ Ọlọ́run bá bẹ́ẹ̀ ṣe nǹkan àṣeyọ́ kà ṣe ni àbí gbìyànjú nígbà gbé débi à ń lọ àwọn ẹyin tẹ àkọsẹ́ ń tọ́ bá wa lọ́bì ọba jẹ ṣé wọ́n bá wa débẹ̀ mo ní sọ lọ òde Ògúndìgbà. Sọ ọfẹ́ sọ ń tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Àwọn nǹkan bẹ ní tí a gbé bẹ́ẹ̀ ń lò ẹ̀mí burúkú bẹ́ẹ̀ nù ẹ̀ tó ń gbà débẹ̀ afẹ́fẹ́ kankan ọ̀fẹ́ lókè o, ṣùgbọ́n nínú ìsàlẹ̀ báyìí ìjì náà ni lánàá ibi tá a wà àti igbó bá ń mì ní a bá ń kùn bọ̀ ẹ̀yìn ẹ̀yìn ẹ̀sà láwọn èèyàn kọlọ̀ ń bọ̀ nǹkan ló ṣe òun náà ni wọ́n bó ṣe jó ní pátó àti ọ̀ǹtọ́. Wọ́n sẹ́yìn mo ní ẹ̀dúró báyìí a sì sọ pé láọ́láwà láàkó wà.
Allahu Akbar.
Ó sì dákẹ́.
Allahu Akbar.
Gbogbo èèyàn nígbà wọn ti ní ikú ti dé. Bẹ́ẹ̀ ni a ní pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ọ̀yá ọba kan ṣoṣo tí ń jẹ́ kábíyèsí. Ìwọ ló ní wátárẹ́sẹ̀ kó máa ń tẹ̀. Tẹ́ tá a bá ṣe wọn ò gbọdọ̀ bí á léèrè àfi tá a bá lórúkọ rẹ̀. Orúkọ Ọlọ́run ni.
Allahu Akbar.
Ètí ń jẹ́ kábíyèsí. Ṣé ìwìn kan àbí àǹjẹ̀nú kan ní ogbó náà wà bí èmi tí mò ń lórúkọ Ọlọ́run? Àti ìmọ̀ lórúkọ Ọlọ́run jọ náà. Wọ́n táwọn kìíní ń bá rọ̀ ń kò. Ó bọ́nú ẹ̀jọ́ náà mọ̀. Bẹ́ẹ̀ náà ni adẹ̀tún sún gbogbo òkun sú. Àṣọ ń gbé àìwọ̀ Ọlọ́run. Àríran. Wàláhí tàláhí súnmọ́bìláhí làṣìláhí làwà. Mo fi Ọlọ́run ṣẹlẹ̀.
Allahu Akbar.
Mo fi Ọlọ́run ọba àti títóbi rẹ̀ mo fi ṣẹlẹ̀ rẹ̀.
Subhanallah.
Tí ọba rí bẹ́ẹ̀ kọ́ lọ́ọ̀ fi ẹ̀jẹ̀ ni. Òṣùpá ńlá ìmọ́lẹ̀ sì dé. Lẹ́ẹ̀kan náà gbogbo bẹ̀ sì mọ́lẹ̀.
Allahu Akbar.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.